Ṣé kí n wá kú tèmi tọgbọ́n inú mi ni? Tí mo bá kú tòun tagbára ọwọ́ mi, n ò fẹ̀yìn lẹ́nu. Tá a wá ní kí n fúnnú àwọn méjèèjì.
Ẹ sọ pé òun wà pé ká wá jókòó dé ní gbàgede. Gbàgede ti dé ẹ̀sùn kọ̀ọ̀kan ẹ̀kọ́ ń wò wá ni.
Mo ń ronú pa yín náà ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ọ̀rọ̀ ara yín ni. Àṣírí ńlá sì ni tèmi àti ìyá yín tá a fi pamọ́ lọ́jọ́ tó ti pẹ́. Àmọ́ àkókò ti tó báyìí tẹ́ gbọ́rọ̀ àṣírí ọ̀hún, nítorí mo ṣe tán báyìí, mo fẹ́ yọ̀ǹda yín. Ẹ ti tójú bọ́, ẹ ti mọ̀ tún yàtọ̀ sí òsì. Mo wá fẹ́ kẹ́ ẹ rí inú ayé lọ, kẹ́ ẹ rí kẹ́kọ̀ọ́ sí i, kẹ́yìn náà sì ṣe bó ṣe wù yín. Ẹ gbé ìgbésí ayé tó bá wù yín. Ìdí rèé o. Èmi kọ́ mo bí yín. Bẹ́ẹ̀ ni.
Ìbàjá Ifá o.